Ẹ̀yin olólùfẹ́ fíìmù Price of Love, lákọ̀ọ́kọ́ tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Price of Love, ẹ tẹ subscribe button, ẹ like, kẹ́ comment, a ó sì send part two fíìmù Price of Love sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ kí a tó tẹ̀síwájú, òṣèré wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí nínú fíìmù yìí? Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Apá nínú fíìmù yìí, mo nífẹ̀ẹ́ Sídí nínú fíìmù yìí, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Kìkì Bákàrè. Mo nífẹ̀ẹ́ Ọmọ́tọ́lá Akíndélé náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ tí ẹ̀yin náà bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo apá kejì fíìmù Price of Love yìí, ẹ tẹ subscribe button, ẹ like, ẹ comment òṣèré tẹ́yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí, a ó sì send apá kejì fíìmù Price of Love sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Price of Love, ẹ tẹ subscribe button, ẹ comment, ẹ share, kí ẹ sì comment òṣèré tẹ́yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí, a ó sì send apá kejì fíìmù Price of Love sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Ire o.